Ẹ̀rí gbọ́.
Ẹ̀rí o.
Ẹ̀rí lìsì o.
Ọlọ́run ẹ̀mí bàbá.
Ó tó gẹ́ ní dọ̀fì yìí, mo fẹ́ gbéra. Ẹ̀rí wà mí ní fàjà àlìjí arájì fúláyà tí fẹ́jì ò ṣe fi sùúrù já, àfi ká fi wèrè pọ́ọ̀tì ẹ̀. Mo fẹ́ gbéra. Mo fẹ́ kí tọ́ba ti joyè lórí ilẹ̀ ayé yìí kan máa ránṣẹ́ pè mí, pòrìn mi làwọn fẹ́ gbọ́ Olúwa. Tòró ti tójọ́ 3 ta ti ń bà bọ̀, ẹ jẹ́ kí n gbéra. Akọ́kì mọ́lẹ̀ táráyé ń gbọ́, akọ́kì mọ́lẹ̀ táráyé ń fẹ́. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Mo ti pẹ́ ní dọ́sì tó, jẹ́ kí n gbéra. Ẹ̀kọrin. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Mo ti pẹ́ ní dọ́sì tó, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Mo ti pẹ́ ní dọ́sì tó, jẹ́ kí n gbéra. Ẹ̀kọrin. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Mo ti pẹ́ ní dọ́sì tó, jẹ́ kí n gbéra. Ọlọ́run bàbá mi ọ̀sọ́fà, ẹ jẹ́ kí n gbéra. Ọlọ́run bàbá mi àkíkà, jẹ́ kí n gbéra. Ọlọ́run orí òkè agbọ́ ti Jésù àgèlú, jẹ́ kí n gbéra. Ọmọ yahoo tí ò gbowó láàrin 3 days sọ pé jẹ́ kí n gbéra. Olóṣó tí ò rí customer láàrin 2 hours sọ pé jẹ́ kí n gbéra. Àjẹ́ tó bá mẹ́jọ ní coronavirus ó gbé jombo. Gbogbo ẹni tí coronavirus lé wọlé, hungry virus lálé wọn jáde. Torá lágbára bí ebi òsì láyé, ogun hungry virus láyé mi dópin. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Mo ti pẹ́ ní dọ́sì tó, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Mo ti pẹ́ ní dọ́sì tó, jẹ́ kí n gbéra. Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run ìyá mi Àjàyí Ẹ̀sà, ẹ máa gbọ́ mi. Eli eli limọ́tù fi ìwà kọ́ bí àtún iná lè kú lè ṣe yẹn, jẹ́ kí n gbéra. Ẹ má ṣe jẹ́ ká kó gbá wọlé ká tó rẹ́ni ràn wá lọ́wọ́ Olúwa. Àti pé mo fẹ́ fẹjọ́ DJ Kọ́pì, DJ Bàdó pẹ̀lú DJ Àkúbẹ̀sùn yìí, Olúwa ṣe ń gbọ́. Owó onírú owó aláta làwọn mú lọ studio tá a bá fẹ́ kọrin wa. Tá a bá kọrin wa tán, wá máa forin wa gbowó gbayì lójú agbo láìdẹ̀ ní send call card sí wa. Ìbílà ìchìtìn ká má parọ́ Olúwa. Ẹ̀wẹ̀nu DJ Casco ní ṣe báwọn làwọn jẹ́ kán rí wa gbọ́ ní gbòòrò dá ẹkú iṣẹ́ Ọlọ́run á dá. Àmọ́ jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Mo ti pẹ́ ní dọ́sì tó, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Mo ti pẹ́ ní dọ́sì tó, jẹ́ kí n gbéra. Ọlọ́run ò màróbòdó màróbò fíńgà olóṣó tó wà ní wálé tó ń ṣe kó kẹran. Torí bí òsì kọ́ńdọ̀mù máa lo náìlọ̀ fún ni ò lè gbówó mi rà. Bóyá ó ti tó gẹ́ Olúwa, ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́ Olúwa, ó ti tó gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi ń jẹ mí níyà. Bàbá mímọ́ mímọ́, òní ni kò dáná sun wọn. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Jẹ́ kí n gbéra bàbá mi, jẹ́ kí n gbéra. Mo ti pẹ́ ní dọ́sì tó, jẹ́ kí n gbéra. Ó yá, ọmọ yahoo tí ò gbowó àtolóṣó tí ò rí customer gidi pẹ̀lápàrọ̀ díje tí ò ní làbí ẹ̀tẹ́ tí ẹ máa gbọ́. Àbí kí láǹfààní ọwọ́ tí ń ṣiṣẹ́ tí ò lè ra Coca-Cola ₦50 mú? Ó yẹ lanu ẹ̀rí gbọ́. Ẹ̀rí lìsìn o, lọ́dún tí mo wà yìí o, mo fẹ́ la àgbáyé já. Ẹ̀rí gbọ́, ẹ̀rí lìsìn o, lọ́dún tí mo wà yìí o, mo fẹ́ la àgbáyé já. Ẹ̀rí gbọ́ sẹ́, ẹ̀rí lìsìn o, lọ́dún tí mo wà yìí o, mo fẹ́ la àgbáyé já. Ẹ̀rí gbọ́, ẹ̀rí lìsìn o, lọ́dún tí mo wà yìí o, mo fẹ́ la àgbáyé já. Olúwa, gbogbo ayé ti mọ̀ mí làkọ́kì mọ́lẹ̀ ìmọ́lẹ̀ mi àtàn. Olúwa, ẹ fàṣẹ sí kó tàn kiri ayé. Torẹ́yìn lẹ́lẹ́ pósítà òrùn, òṣùpá àti ìràwọ̀ sójú ọ̀run tó jẹ́ pé tó bá ti yọ kò sẹ́ni tá lóhùn orí. Kó dùn kó pọ̀ kó pẹ́, Olúwa, ẹ wá fi ta mí lọ́rẹ. Kórúkọ ọ̀hún pọ̀ débi pé kọ́ máa ṣe sọ wípé àkọ́kì mọ́lẹ̀ àtìmọ́lẹ̀ mi àtàn wọ́n fẹ́ kọrin nílùú àmẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe sọ pé Kúbánsìn àti Kọ́rẹ́ǹsì fẹ́ kọrin nílùú Canada, orúkọ ló yapa débẹ̀. Ẹ̀rí gbọ́sẹ́.
Ẹ̀rí lè sìn o, lọ́dún tí mo wà yìí o, mo fẹ́ la àgbá ẹja. Ẹ̀rí gbọ́, ẹ̀rí lè sìn o, lọ́dún tí mo wà yìí o, n ó la àgbá ẹja. Lọ́dún tí mo wà yìí o, n ó la àgbá ẹja. Kí n kọrin délu amẹ́, kí n kọrin délu London Olúwa. Kí n kọrin kọ́lé, kí n kọrin rámọ́tò, kí n pinnu sí rere. Káyé máa rí mi kọ́ máa bá mi dúpẹ́ Olúwa ọba. Ẹ̀mí ò mo lágbá ẹ̀mí wọlé. DJ tó bá dá gbọ́dọ̀ tí mi nù wàláì. Fáìní àjọjọ́ orí ẹ̀jẹ̀ sọ fún mi. Olóṣó tó wá mi wálé tó rò pò máa chìtì mi pẹ̀lú kó ń ṣe kò tiẹ̀ báyìí. Torí bí òsì kọ́ńdọ̀mù máa lo náà lọ fún ẹni kó máa gbọ́ sétí o. Wàrà jìnnì, wàrà jìnnì, wàrà jìnnì. Lọ́dún tí mo wà yìí o, n ó la àgbáyé já.